Ọ̀nà wo ni Mùsùlùmí ó fi gbé ayé rọrùn? Àgbà ayé rọrùn, á tún gbé gbèsè ayé tó jẹ́ pé tòun ti ọrọ̀ òun láti gbèsè ayé náà, òun náà ní tí à ń bá bọ̀. Kọ́lọ́mbà ní sàlékún dáadáa yín bísí náà ẹ̀jẹ̀ àjọ máa gbọ́ lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد وصحبه وسلم. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa.
Alhamdulillah.
Ọba tó tún fún wa ní àǹfààní ìpàdé lénìí. Ọba náà la dá ọpẹ́ fún. Ọlọ́run mọ́sálá ìwà gba ọpẹ́ wa.
Àmín ya Allah.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látara orí rẹ̀ lára wa tó ṣe wá ní mùsùlùmí. Ó wá fún wa ní ẹ̀sìn Ìsìláàmù ní ẹ̀sìn àsìnlá èyí tó kó gbogbo oore sínú. Ara oore rẹ̀ náà ni à ń mẹ́nu bà lórí ètò wa látara àwọn ojúpọ̀nà tí Ìsìláàmù làálẹ̀ fún wa tá a lè máa ṣe ní, tá a lè máa ṣe níṣẹ́. Èyí tẹ́nìkọ̀ọ̀kan wa náà tá a fi máa retí ọrọ̀ àti àánú látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Bí a bá ń fi ọkàn bá ìbánisọ̀rọ̀ yìí bọ̀, àti júwe àwọn àyè kan asáhùn palẹ̀ àwọn irinṣẹ́ èyí tí Islam fi lélẹ̀ tó fi ṣe, tí ó fi ṣe àtàkàfọlọ́lẹ̀ ìṣìmáì, tó fi ṣe àjọgbépọ̀ wa ní tó jẹ́ pé yóò lè máa jẹ́ oore fúnra wa.
Allahu Akbar.
Ẹni Ọlọ́run bá ṣe lọ́lọ́rọ̀, báwo lòun àti tálákà ó ṣe jọ gbé tọrọ rẹ̀ ọ̀ràn tálákà? Báwo lòun àti tálákà ó ṣe jọ gbé tádùá tálákà náà máa ran olówó lọ? Kí làwọn nǹkan tí Islam fi lélẹ̀ ibi tá à ń lọ rèé lè ilajil faqr.
Allahu Akbar.
Tẹ́sìn yìí fi ṣe oògùn sí òṣì eléyìí tó mú ayé dùndùn lónìí.
Dùndùn lónìí. Oògùn òsì.
Ọlọ́run mọ́sálá ìsànù wa.
Àmín, àmín.
Àwọn bọ̀rọ̀ bọ̀ la fi mẹ́nu bà àwọn irinṣẹ́ kan tá a lè lò èyí tó lè ṣílẹ̀kùn àsìkí fún wa. Ọlọ́run mọ́sálá ìṣílẹ̀kùn àsìkí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Èyí tó ti sí fún wa, Ọlọ́run má jẹ́ ó tì.
Àmín, àmín.
Allahumma gnuna bihalalika an haramik.
Àmín, àmín, àmín.
Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ pẹ̀lú gbogbo ohun tí ń ṣe halali rẹ tí ó lè wá jìnnà sí àràmù rẹ.
Àmín ya Allah.
Ọlọ́run rọ̀ wá lọ́rọ̀ látọ̀dọ̀ tiẹ̀ wá kó lè lé akúrò lọ́dọ̀ ẹni tó bá yàtọ̀ sí rẹ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́sálá ìṣe bẹ́ẹ̀ fún wa. Àti mẹ́nubà nú àwọn irinṣẹ́ tá a lè lò tó lè jẹ́ oògùn ọrọ̀ fún wa ní ìsẹ̀mí ilé ayé ní bíbà yìí. Amẹ́nubà ìmọ̀ wá foríjì Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà.
Al-istighfar.
A sọ̀rọ̀ nípa ìmọ̀ tètè kánjú lọ bí iṣẹ́ ni. Ara kọ́kọ́rọ́ ọ̀rọ̀ ni.
Allahu Akbar.
Èèyàn máa kánjú lọ bí iṣẹ́ àsọ̀rọ̀ tí mẹ́mẹ́ fún wa.
Láàárọ̀ kùtùkùtù.
Adé mẹ́nubà ìpáyọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run a máa lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́ eléyìí tó lè ṣílẹ̀kùn ọrọ̀ fún yàn.
Allahu Akbar.
Nínú èyí tá a fẹ́ mẹ́nubà lónìí ní ìṣìnàbùl màásì, òun náà fẹ́ farajọ ìbẹ̀rù Ọlọ́run.
Naam.
Torí tí ń jẹ́ bẹ̀rù Ọlọ́run ní ja'alu baynaka wa bayna ma'siya tuqata.
Allahu Akbar.
Kéèyàn wá gàgá sáàrin òun àtẹ̀sẹ̀ tí ó di mẹ́sẹ̀.
Kọ̀kọ́ má bẹ̀ Allahu Akbar.
Oníjẹ́bẹ̀rù Ọlọ́run. Ó fẹ́ pé tọ́lọ́run bá ti ṣèbẹ̀rù Ọlọ́run fún yàn, èèyàn ó lè jẹ́ dá tí ó jìnnà sí ẹ̀ṣẹ̀ dídá.
Allahu Akbar.
Ìjìnà sẹ́ṣẹ̀ dídá irinṣẹ́ ni eléyìí tọ́lọ́run subhanahu wa ta'ala máa ń lò fún ìṣípayá ọ̀rọ̀ fún yàn, ọ̀rọ̀ ayé ní àtọ̀rọ̀ ọjọ́ gbèdé alkiyama.
Allahu Akbar.
Ọlọ́run sọ fún wa ní Suratu Rum.
أعوذ بالله من الشيطان الرجيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Ọlọ́run sọ fásíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní zahara al-fasadu fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́
ظهر الفساد
ọ̀hàn ní gbogbo àyè. Báwa náà báwo kò síbi tí ò sí bàjẹ́ lónìí.
في البر والبحر.
Kò sì sí tó bí ìbàjẹ́ yìí. Gbogbo ibi tá a ti rí bàjẹ́ kò sí táwọn oníbàjẹ́ ń wá jowó náà lọ.
Owó náà nípìnlẹ̀ Allahu Akbar.
Gbogbo tí ń jẹ́ bàjẹ́ kódà ẹ wá lọ gbogbo ẹsẹ̀.
Owó náà ni.
Owó náà ni.
Òun ní gbogbo ẹ̀ṣẹ̀.
Owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Òun láyé ń wá tí wọ́n fi dẹlẹ́ṣẹ̀ lónìí.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní amọ̀mùtí tẹ́nìkan ọ̀bá sojú ọ̀nà tí mímu di ojúpọ̀nà ọ̀rọ̀ ẹ̀ tí fi lówó níbo lẹ́nìkan ó ti rọ́ọ̀tì mu.
Tó fi lówó ń tiẹ̀. Allahu Akbar.
Ọlọ́run ní amọ̀ṣẹ̀ sìnà bẹ́ẹ̀nìkan ọ̀bá fojú kòkòrò ń rówó gbà lọ́wọ́ ẹ̀ tí ó wàá fi ọkọ ẹ̀ lẹ̀ tí ó lọ bọ́kọ ọlọ́kọ.
Kọ́lọ̀ rè kọ́lé ìsìnà. Allahu Akbar.
Bóun ní sìnà bóun ní ó ṣe ṣe ṣe.
Allahu Akbar.
ظهر الفساد في البر والبحر.
Ọlọ́run ní a má jogún ká má fogún gba ogójì gba ká má fogún gba ogójì ká má sogún dogójì.
Ká má sọ̀gùn dojúkọ́jì. Láyé wa múnisẹ́lẹ̀ ní.
Bífẹ́ owó ọ̀bá sí lọ́dún èèyàn kí ló bí gbogbo lẹ́kújẹ́kújẹ́kújẹ́ tí wọ́n ń kọ́ káàkiri gbogbo ojú títì lónìí.
Allahu Akbar.
ظهر الفساد.
Ẹni ó ní owó ní wà, owó ni.
Allahu Akbar. Ayákùnmọ̀lá Ọlọ́run bá ní sàlékún dáadáa yẹn fáwa.
Àmín.
آمين.
Àti ẹ̀rí nínú àwọn èèyàn kan tó yẹ pé nígbà tí wọ́n pilẹ̀ àti máa ṣòwò tí wọ́n sì nǹkan ẹ̀tọ́ ni wọ́n ń tà lọ́jà. Àmọ́ gbà tó lọ́wọ́ wá bùkún wọn ní ẹ bá mójú pọ̀nà ẹ̀sẹ̀ pọ̀n.
Owó náà ni ìfẹ́ owó ni.
Àti rẹ́ lómi tó jẹ́ pé ilé ọtí ilé ìmúkúmu tó náà dá ó ti kó ó ju oríṣi mẹ́fà lọ.
Ìfẹ́ owó ni. Ìfẹ́ owó ni.
Ìfi owó ni.
Kò sí ní tóbi.
ظهر الفساد في البر
Ọlọ́run ní ìwà àbàjẹ́ ó hàn káàkiri ayé.
في البر والبحر
Ọgbàlé ògbóko ọgbòkè ògbòdò.
Allahu Akbar.
بما
Ọlọ́run ní kò síbi tẹ́ ẹ ti lè rí bàjẹ́.
كسبت أيدي الناس.
Bẹ́ẹ̀ sì tún fàṣádù sí káwọn èèyàn ó lé ní tí ń wá kọ́mọba kọ́mọ lù kọ́mọ yọ kọ́mọ garùn kọ́wé ọmọ tó.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run ní kò sí tí ń bí ju bímọ kásábàtì àìdì náà.
بما كسبت أيدي الناس
Allahu Akbar.
Ọlọ́run ní gbogbo ẹni tí ẹ fọwọ́ ara yín fa ni.
Àfọ́fà ni
Ẹ̀ṣẹ̀ ni.
ليذيقهم بعض الذي عملوا.
Ọlọ́run lẹ́ṣẹ̀ yín ni. Ọlọ́run ní tá a fi ń máa fòsì mú yín tẹ́ ẹ bá ti ń ṣẹ̀ wá àáfẹ́ kẹ́ ẹ gbáyé kẹ́ ẹ tọ́ ìyá tẹ́ ẹ ṣe sáwọ́ Ọlọ́run kẹ́ ẹ tọ̀ wò.
kẹ́ ẹ̀ mọ̀ láì dáa.
Kẹ́ ẹ má.
ليذيقهم بعض الذي عملوا
Ọlọ́run ní káwọn lè bá àtọ́ díẹ̀ nù sí ọwọ́ yín wò láyé ilà fi máa jẹ́ kí bàjẹ́ yín kó gbòkè kó gbodò.
لعلهم
Kó tó wá mọ́ yà dání.
Ọlọ́run láfìyà díẹ̀ kún fún yín àfòsí kọ́ran yín la'allahum yarji'un.
لعلهم يرجعون.
Bóyá ẹ lè mẹ̀sẹ̀ yín lẹ́sẹ̀ ẹ sẹ́rí padà ń bí ẹsẹ̀ yẹn.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ yẹn bá ti wá jìnnà sẹ́sẹ̀ Ọlọ́run á máa fi sílẹ̀kùn àsìkí fún yàn.
Ìjìnlẹ̀ máa.
Nínú irinṣẹ́ tá a lò tọ́ra fẹ́ tètè wí ká tó lọ ká lè lọ bí tí à ń lọ. Nínú irinṣẹ́ tá a lò tọ́lọ́run tún fi máa sílẹ̀kùn àsìkí fún yàn ó ní àtawakkulu ala Allah.
Allahu Akbar.
Ìbọ́lọ́ndúró.
Ọlọ́run dúró.
Bẹ́ẹ̀ yẹn bá lè bọ́lọ́run dúró dáadáa bó ṣe tọ́ àti bó ṣe yẹ àti kàwọn àyà kan tá a ti fi mẹ́nu bà nú ètò wa tó ṣáájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
ó ní law annakum tawakkaltum ala Allahi haqqa tawakkuli. Bẹ́ẹ̀ bá lè bọ́lọ́run dúró ní ti pàápàá ìbọ́lọ́run dúró bó ṣe tọ́ bó ṣe yẹ ni. Tẹ́ ẹ gbára lọ́lọ́run. Tẹ́ ẹ sọ owó gangan wá dọ́lọ́run yín.
Tẹ́ ń bọ̀.
Ọ̀pọ̀ èèyàn lónìí ti sọ owó gangan dọ́lọ́run kọ́ tí ẹ fẹ́ mọ́ Ọlọ́run mọ́.
Bẹ́ẹ̀ni.
الله أكبر.
Bọ́bá wí lọ síta tún pé lẹ́yìn owó owó ló tún kù kọ́ ẹ pé àìmọ́ Ọlọ́run náà ni.
Owó náà ni. Lẹ́yìn ẹ̀ tó ń kọ́ alówó náà tún. Allahu Akbar.
Kò sí tó wà lẹ́yìn gbogbo nǹkan jọ Ọlọ́run lọ.
Tọ́ba lọ́lọ́run kọ́ ẹlòmíràn ni ẹ̀ àlówó.
Àìbọ́ Ọlọ́run dúró ni.
Subhanallah.
Ọlọ́run níbẹ̀ ẹ bá lè bọ́ òun dúró haqqa tawakkulihi. Ní pàápàá béèyàn ṣe bóun Ọlọ́run dúró ànábì ní láàrọ̀ sákàkún mú.
Allah.
Ọlọ́run ṣe tán àti sáàsìkí fún yín.
Allahu Akbar.
Tẹ́ ẹ fọ̀rọ̀ yín tì sọ́dọ̀ èmi Ọlọ́run tẹ́pọ̀. Tẹ́ ẹ mọ wá nǹkan mí ẹ̀ mọ́ gbọ̀nà bòmí ìjọ̀dọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run lágbára kọ́ sáàsìkí fún yín. Kàmá yarzuqu tayra. Ẹyẹ tí ọ̀lẹ́ nìkan jọ Ọlọ́run lọ. Yẹ̀gìdú àwùtẹ̀gìdú khamasan tí ó jí láàárọ̀ lẹ́ni tọ́pánú tí ò sí nǹkan kan nú ẹ̀.
Allahu Akbar.
Ẹyẹ ó jí láàárọ̀ kò ní sóúnjẹ kankan nú rẹ̀. Wataruhu bitana.
Allahu Akbar.
Ṣùgbọ́n ńgbà tí ọba ẹ lọ tí ọba ìdìrọ̀lẹ́ tí ó sẹ́rí padà yóò ti yó.
Nígbà pé ẹyẹ ò ní sáàsùn.
ومن
Ẹyẹ sì ń
Ó sì ń jẹ, ó
يتوكل على
jẹ, ó sì ń mu.
sì ń yó.
Allahu Akbar kabira.
الله فهو حاسبه.
Báwa náà bá lè bọ́ Ọlọ́run dúró bẹ́ẹ̀, Ọlọ́run lóhùn ṣe tán àti sáàsìkí fún wa. Ìbọ́lọ́run dúró tá a gbà lérò mọ́ sí gbọ́. Wípé wọ́n wàá jókòó ní ṣiṣẹ́ kọ́ à ń wí.
Wọ́n á kájọ kọ̀rọ̀ yàrá.
Èyí ń wọ́n ṣe tàwákùlù lélẹ́hùn.
Ó ní afẹ́ mú dé.
Rárá, ó ṣiṣẹ́ iṣẹ́ rẹ̀ tó ń ṣe náà ní bọ́lọ́run dúró.
Allahu Akbar.
Tó gbà wípé Ọlọ́run ó kú mọ́ọ́rẹ́ wa níbi ìta ṣe yìí tí mo ṣe yìí.
Látara àlàálì tó ń ṣe, iṣẹ́ àlàálì.
Àánú Ọlọ́run lèmi bá.
látara tí mo ṣe yìí.
Allahu Akbar.
Gbogbo táwọn èèyàn bá ń júwèé fún ọ pé àwọn èèyàn mọ̀ dúró lásán, wọ́n mọ̀ ń tẹ̀ ni. Tí wọn náà ò ní tẹ́tí ẹ báyìí.
Ó jẹyàn kó lè jẹyàn.
Ọ sọ fún wa wípé ẹ̀fọ́ Ọlọ́run lẹ̀.
Ọlọ́run tó mi.
Ọlọ́run tó mi.
Allahu Akbar.
Èyí tí mo ń ṣe yìí ni mo ń retí ìkí Ọlọ́run látara ẹ̀.
Allahu Akbar.
Tó o bá lè dúró lé lórí tó ṣe nǹkan míì bẹ́ẹ̀, ó rí pọ́lọ́run ó dé.
Allahu Akbar.
Ọlọ́run ó dé àti bọ́lọ́run dúró ni ó lé.
Àti ráǹsì rẹ̀ ìrọ̀rùn já sí.
Kọ̀ọ̀kọ́ Ọlọ́run láyà. Kọ̀ọ̀ká láyà ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn nínú irinṣẹ́ tá a máa lò tí èèyàn fi máa sílẹ̀kùn fásìkì Ọlọ́run ni. Nínú ẹ̀, nínú irinṣẹ́ tá a lò tí èèyàn fi rásìkí òní hifdhul waqt bí anwa'il ibada. Kéèyàn máa kíyè sásìkò ẹ̀, ká máa kíyè sásìkò.
Hifdhul waqt.
Àsìkò wa ká máa lò ó bí anwa'il ibadat. Mọ̀ wí pé iṣẹ́ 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 ni àsìkò ìjọsìn wa tó ọlá sáà ṣiṣẹ́ náà ni. Ọ wá ní àsìkò tó máa fi lẹ̀ fún ẹ̀sìn fún ìjọsìn fọlọ́hun. Ọ wà lórí iṣẹ́ àyílà tó òdùó kírun òdìdé kírun, wọ́n sì kọ́lé òun lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa.
Allahu Akbar.
Ìwọ̀n bá lè bó ń ṣe ọwọ́ mọ́. Nítorí wọ́n fi mọ́ wà àfa náà jókòó àjókòó lóde súnà àyílà tó àníṣe ẹ̀sìn náà là ń ṣe. Lọ́wọ́ Abú káfíńtà lórí ilé
Tó náà sọ̀kalẹ̀.
tí ó sọ̀kalẹ̀.
Lóòbù bíríkìlà.
Àwa lóde wòlímọ̀ àsìkò ìjọsìn tó aláǹsẹ̀sìn lọ náà ni.
Àpérún.
Tọ́lá ń bẹ̀rù páwọn tá a pè wọ́n sà lọ́ máa lọ.
Àtàrà àṣẹ gbowó lọ.
Afẹ́pá ànígbẹ̀kẹ̀lé nínú Ọlọ́run pé ntọ́lọ́run bá ní ọ̀jẹ̀ tíá òní ọ̀jẹ̀ tíá.
Allah.
Ọba ń da wọn jókòó bọ́lọ́wọ́n ọba ní rán ọ sí ọ rán sí ọ kà á rán wọn sí ọ.
Allahu Akbar.
Asàpọ́nlé èèyàn ju ta ni lọ jọlọ́ lọ.
Jọlọ́ lọ.
Sọ́wọ́ abúbíríkìlà tó wà lẹ́nu iṣẹ́ tí ń relé lọ. Wá sí wo lọ fẹ́ ṣe fún un. Ńgbà wa náà tí àwọn ṣe ìyàwó tásìkò jọ́sìn tó tà pátì.
Táàrin dìde mẹ́rẹ̀ tá dìde.
Pàápàá wá jẹ́ àsìkò òrùn lé owó máa ń wọlé fáwọn aláàfáà.
Àwọn ọmọ tó ti àá
Ọmọ lé láti fi ilẹ̀. Ìfẹ́ owó náà ni ìfẹ́ owó ni. Bí èèyàn bá ń wá sìkí, bí èèyàn bá ní tí ọba ti fi tọ́lọ́hún kún, òun kò ní mọ̀ bí ó ṣe máa nà.
Allahu Akbar.
Gbogbo ẹ̀dá tí wọ́n pé iṣẹ́ ni iṣẹ́ ni tí ò fi fàsìkò jọ́sìn lẹ̀, àsìkò tó wọ́n dìde làwọn kọ́sọ́mù wà. Ó béèrè sẹ́nu, Ọlọ́run ó sì sílẹ̀kùn ẹ̀fọ́.
Yóò wá yí àlùbáríkà kó.
Ọkàn àlùbáríkà kò ọkàn máa ṣe ọba tó ṣẹ́.
Ní á ṣe pọ̀.
Ṣùgbọ́n tó ọba ti fàsìkò tọ́lọ́run lẹ̀ tó fi ń jọ́sìn fún inú ètò ọba ń rí, Ọlọ́run ó sì mọ fàlùbáríkà sí fún ọ.
Allahu Akbar.
Ìbá wọn kan ṣe bẹ́ẹ̀ láwọn àlùmí.
Bẹ́ẹ̀ni.
Tásìkò ìjọsìn bá ti kù ṣẹ́jú 15, kò sí tó gbé dọ́dọ̀ wọn tí wọ́n pa ń rí ọ.
Kò sí tó rà lọ́dọ̀ wọn tí wọ́n pa wọn
Kò sí tó rà tí wọ́n pa wọn tà fọ́. Ó pè ọdẹ yìí run.
Kódà wọn ò ní rú ò ní wò kúkọ ọmọ jí ẹ ọmọ já
Ọba wo jí ọdẹ yìí run òníwó wì í. Àwa fẹ́ gbẹ́jọ Ọlọ́run lọ ìtìlẹ̀kùn àsìkí fi ń tìǹù.
Ní jẹ́ kí fòrò pọ̀ lónìí.
Ní wàhálà fi pọ̀. Gbogbo ìgbà tí èèyàn bá ti lè máa kíyèsí àsìkò ẹ̀, táwa náà jà wọn kan tọ́lọ́hún ròyìn wọn pé fi buyut.
أعوذ بالله من الشيطان الرجيم. في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب.
Ọlọ́run ọba ó ń sọ pàtàkì ẹ̀sìn àti irinṣẹ́ ọrọ̀ tọ́lọ́run fi ẹ̀sìn ṣe fẹ́ni tí bá ń dojú kọ Ọlọ́run tí ń fàsìkò rẹ̀ lẹ̀ láti jọ́sìn fọlọ́run.
في بيوت أذن الله أن ترفع.
Ọlọ́run ní nínú ilé ìjọsìn mi tí mo kọ́ tí wọ́n kọ́ fẹ́mi Ọlọ́run ni mo ti yọ̀ǹda kẹ́ ẹ ti sìn mí.
ويذكر فيها
Mọ́tòrí àìfẹ́ fi ṣọ́ọ̀bù rẹ̀ lẹ̀ nítorí owó kọ́ wá sọ ṣọ́ọ̀bù di mọ́sálásí. Inú ilé tèmi tí wọ́n kọ́ fún mi ni mo ti yọ̀ǹda kẹ́ ẹ máa jọ́sìn fún mi.
الله أن ترفع.
Mọ́tòrí àìfẹ́ jọ́sìn fọlọ́hun, ìfẹ́ owó ọ̀sọ́nù yàrá rẹ̀ dibi tó ti ń jọ́sìn, ó jáde lọ mọ́sáàsì. Ọlọ́run lémi Ọlọ́run ọ̀tẹ́wọ́ gba ìbáàdà.
Allahu Akbar.
Ìnífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀sìn tí wọ́n bá ń sìn yọ̀ǹda fún ọ, Ọlọ́run ní fi buyutin.
في بيوت أذن الله أن ترفع.
Allahu Akbar.
Ọlọ́run ní nínú ilé mi tí ń ṣe mọ́sáàsì ni mo ti yọ̀ǹda kẹ́ ẹ pariwo gèè, kẹ́ ẹ pariwo èmi Ọlọ́run.
Kẹ́ ẹ pé Allah.
ويذكر فيها اسمه.
Kẹ́ ẹ máa rántí ókò èmi Ọlọ́run níbẹ̀.
يسبح له فيها بالغدو والآصال.
Ọlọ́run ní ń bẹ níbẹ̀ àwọn tí wọ́n ń ṣàfọ̀mọ́ fẹ́mi Ọlọ́run bílíkùdú wì bàbá di àfẹ̀mọ́júmọ́ tẹ́ ẹ débẹ̀ ẹ bá wọn.
غدو
Bó tún dọwọ́ àṣálẹ́ ẹ bá wọn bẹ̀.
والآصال.
Àṣálẹ́.
رجال
Ọlọ́run lákín èèyàn ni wọ́n, àwọn lákín.
لا تلهيهم تجارة
Àwọn ọ̀dà bíi ẹni tó wó tó ti gbé òwò àláhìrà lọ́mọ lọ́wọ́.
Allahu Akbar.
Àwọn tó jẹ́ pé látùlí híhím tijaratun wala bay'un an dhikr.
فيهم تجارة ولا بيع عن ذكر الله.
Ọlọ́run ní bẹ́, Ọlọ́run ní kèé kó ìtànjẹ bá wọn, kèé kó àgàrà bá wọn, kèé darí ọkàn wọn síbi erégèlè ayé àtà àrà.
لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله.
Wọ́n dé wọ́n fẹ́ rà, àsìkò ìjọsìn tó, Ọlọ́run ní kèé kọ́ dínà fún wọn láti jọ́sìn fọlọ́run.
لا تلهيهم تجارة
Wọ́n ìjọ ká ìrójú bá wọn.
Kèé ká ìrojú bá wọn an dhikri.
ولا بيع عن ذكر
Allah.
Wọ́n máa tún fàsìkò ìrántí Ọlọ́run ọba alẹ̀.
الله.
Ó fẹ́ pọ́ Ọlọ́run fẹ́ kásòwò.
Allahu Akbar.
Ó fẹ́ pẹ́ sìn wa, ó fẹ́ kásòwò.
Ó fààyè òwò ṣiṣẹ́ lẹ̀ fún wa.
Ṣùgbọ́n wá bá ní ọba ní pàlùbáríkà sọ̀rọ̀ ara òwò wa látara ká tó máa rántí ẹ̀ lára pàǹsòwò.
Allahu Akbar. Allah.
Tó bá dàsìkò tíjọsìn Ọlọ́run tó káfòwò lẹ̀ ká lọ jọ́sìn fọlọ́ ká tó padà sí dò.
Àbá sì jọ́sìn náà tán, a tún máa pàṣẹ ẹnu owó wa.
Ẹ wò gbà tí ó sọ̀rọ̀ Jímọ̀.
Fa'idha qudiyati s-salat.
Ọlọ́run nígbà bá ti kírun tán, fantashiru fil ardi,
Fantashiru fil ardi
فانتشروا في الأرض وابتغوا من
ẹ tún fọ́nká sórílẹ̀ ayé.
min fadlillah.
فضل الله.
Ó fẹ́ pé kò pé ká mọ́jọ́ Jímọ̀ lọ́jọ́ ìsinmi láàní fi ṣiṣẹ́, kò sọ bẹ́ẹ̀ fún wa.
Láàfin ẹ̀wọ̀ lọ́hùn.
Ẹnu tó ní ìdí lọ́dọ̀ wa ní àsìkò tá a fi kírun.
Kò tún ní a máa pa oúnjẹ Jímọ̀.
Kò fẹ́ àmọ́ pawó. Kódà ó sì yọ̀ǹda ká máa tajà wa látàárọ̀ dìgbà tí wọ́n tó pèrún Jímọ̀ ẹlẹ́kejì.
Jímọ̀. Allahu Akbar.
Tí wọ́n bá ti pẹ́ ẹlẹ́kejì, lèèyàn gbọ́dọ̀ tún pòun ta kankan mọ́.
Láà gbọ́dọ̀ ṣàfihàn mọ́.
Fásitì àwọn ila zikrillah
Ila zikrillah wa zarul bay'.
إلى ذكر الله. وذروا البيع
wadaru al-bay'a. Ẹ máa sáré, ẹ máa sáré lọ síbi ìrántí Ọlọ́run.
Zalikum.
Wadaru al-bay'a.
وذروا البيع
Ìtẹ́ ń tà, ìtẹ́ ń rà, ẹ fi ilẹ̀, ẹ wá sí kó jọ́sìn nínú ọjà yín, nínú títà ríra yín.
ذلكم خير لكم إن
Àtàwọn tí ń bẹ lọ́fíìsì pàápàá.
Pápá ó gbé yẹn ní.
كنتم تعلمون.
Ta'lamu.
Ọlọ́run lólóore fún ọ, ọwọ́ àlọ́fíìsì ní wásìkò lọ́mọ jọ́sìn fọlọ́run, àlùbáríkà ó fi wọ́n tó ń ṣe.
Allah.
Ebá ọmọ lásìkò tó fi ń lọ yàgbẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó lè gbà ṣẹ́jú 15 tó pọ̀ fẹ́ fi lọ tọ̀.
Yóò ní
Èyí tó fi kírun fọlọ́run ò tó ṣẹ́jú 5.
olówó ẹni rò pé a má ṣe gbọ̀n.
Tọ́lọ́run lọ wá yọ̀ǹda. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó bì wọ ọ̀gá léèrè. Tọ́mọ lẹ́yìn ẹ̀ ń bi ọ́ léèrè pé yọ̀ǹda fóun kó wọn lọ jọ́sìn tó yọ̀ǹda fún. Ọwọ́ á béèrè pé òun fẹ́ lọ sùn ọ yọ̀ǹda.
Allahu Akbar.
Ọlọ́run ó bí ọ.
Ọlọ́run fẹ́ sin lọ́hùn.
Oní ọ̀sáyè.
Ọkọ̀ ọwọ́ yọ̀ǹda. Ọwọ́ ló ń fẹ́ ṣègbọ̀nsẹ̀.
Ọlọ́run fẹ́ tọ̀ ọlọ́lọ́ ṣẹ́jú 15 ọlọ́ yọ̀ǹda.
Ọwọ́ lọ ọwọ́ yọ̀ǹda rẹ̀.
Ọlọ́run ó bì wọ ọ̀gá náà léèrè.
Ọ̀yọ́ tọ́lọ́nlẹ̀.
Tọ̀rọ̀ ọmọ Ọlọ́run.
Èèyàn lọ́mọ.
Ọmọ Ọlọ́run. Ọlọ́run ní ẹ máa fàsìkò yín lẹ̀, ẹ máa ṣiṣẹ́, ẹ máa ṣòwò, ẹ máa tà, ẹ máa rà.
فاسعوا إلى ذكر الله
Ṣùgbọ́n tó bá ti dàsìkò jọ́sìn tèmi Ọlọ́run fàṣà o.
وذروا البيع
Ọlọ́run ní ẹ fi gbogbo ohun tẹ́ ń tà tẹ́ ń rà ọ́fíìsì yín ẹ fi lẹ̀, ẹ lọ jọ́sìn fún mi Ọlọ́run.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Lakum in kuntum ta'lamun.
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe léyìí lólóore fún yín tẹ́ ẹ bá mọ̀. Àìmọ̀ yín lẹ fi ń gbà wípé iṣẹ́ tẹ́ ẹ wo mọ́hùn, òwò tẹ́ ẹ wo mọ́hùn, àtàrà ẹ̀ náà lẹ́ẹ̀tì lọ́lọ́wọ́ èdè.
Tó
Ọlọ́run ní òye yín ni.
فإذا قضيت الصلاة
iṣẹ́ sì kọ́ lówó.
Padà síbi àyà tí táǹkà lọ káwo bí ó parí ẹ̀ sí.
فانتشروا.
Ọlọ́run láwọn kan bẹ ẹ máa rí ọmọ sáásí gbogbo ìgbà nínú ilé mi Ọlọ́run èèkó mẹ́.
رجال
Àtàrà kèé lé wọn kó níbi ìjọsìn tọlọ́run. Ó fẹ́ pé kìsì pé àwọn ní ìta, kìsì pé wọn ìrà, kìsì pé wọn ṣe bísínẹ́sì, kìsì pé wọn lọ́fíìsì.
Ìwọ̀n ní èsì business. Ṣùgbọ́n wọ́n yà àyè tọ́lọ́run sílẹ̀ ni.
Ṣùgbọ́n àsìkò tọlọ́run kò sí tí ká ìrojú bá wọn.
Wọ́n filẹ̀.
لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله
Kèé tí wọ́n kú níbi wọ́n mọ̀ràn tí Ọlọ́run ọba wọn wá ikọ́ mi sọ̀là.
وإقام الصلاة
Básìkò òrùn bá dé, wọ́n lọ kí.
وإيتاء الزكاة.
Afẹ́dolówó àwa ń kó gbogbo ẹjọ́ kì í jẹ́ wọ́n gbàgbé àti yọtọ̀ lọ́wọ́n ọba wọn bẹ̀. Ẹjá parí àyà yẹn so.
وإيتاء الزكاة يخافون يوما.
Ọlọ́run ní táwọn máa fi ń ṣe ni pé wọ́n máa fi bẹ̀rù ọjọ́ kan.
يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
Ọjọ́ tí ojú àtọkàn tí ó yí padà níjọ́ àlìkìyàmà òní wọ́n ń bẹ̀rù.
ليجزيهم الله أحسن ما عملوا.
Ọlọ́run láwọn náà ń ṣe léyìn torí kọ́lọ́run ó lè san wọ́n lẹ́san tó dáa ju tí wọ́n ṣe lọ. Àlìjẹ́nà dáa ju iṣẹ́ tá a ṣe láyé lọ.
Allahu Akbar. Àlìyá ó tún dáa jáyé gan lọ.
Ètò dáa ju tí wọ́n ṣe lọ nu tàbí ẹ̀yọ kan ní ẹ̀ ń ṣe mẹ́wàá la fi san fún wa tàbí jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
ويزيدهم من فضله.
Ọlọ́run látún lékún, á tún lékún ẹ̀san wọn nínú ọlẹ́ èmi Ọlọ́run. Òun ni kó jẹ́ wípé láyé ní á tún fi àsìkí wọn.
Allahu Akbar.
Yẹ̀sí ìdààmú mi fọ́dùlẹ̀.
Kò sí tọkọ lọ́run kó dáa fún yàrá yìí kó tó dáa fún lọ́run.
Kó tún dáa fún lọ́run. Ọlọ́run látún lékún oore wọn nítorí pé wọ́n mọ tàwọn Ọlọ́run láyé.
والله يرزق من يشاء بغير حساب.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ni mò ń máa sàásìkí fẹ́ni tó bá wù mí. Ẹni ó bá wù mí ní sàásìkí fún. Mo jókòó ka bí ṣọ́ọ̀bù ìkó ń bẹ̀ kọ́ ló fi rásìkí. Mo jókòó ka bí ọ́fíìsì ìkó ń bẹ̀ kọ́ lówó èdè kí wọ́n ṣàgbéga fún ọ. Ọlọ́run lẹ́mi Ọlọ́run ni mò ń máa sàásìkí fẹ́ni tó bá wù èmi Ọlọ́run bó bá ṣe wù èmi Ọlọ́run.
بغير حساب.
Ẹ jẹ́ àdó lórí àyà yẹn tá a bá rí.
Àtọ́ alhamdulilayi, kí Ọlọ́run bá ní san àwọn afọwà ní ẹ̀san olóore. Tó bá yẹ pé ẹ̀sìn darapọ̀ mọ́ fún ìgbà àkọ́kọ́, Dínà Akíò náà ní ètò tí ń gun afẹ́fẹ́ èyí tí àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Organization of Islamic Society, tí wọ́n wà ní ìlú Mòwe ní Ogun State, tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ pé kó máa jẹ́ àǹfààní gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin àti gbogbo ẹni tí ń gbọ́ wa lápapọ̀. Á gbìyànjú láti fojú òpó sílẹ̀ fẹ́yìn tẹ́ ń gbọ́ wa láti lè kẹ́yìn náà pé wá sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08069146194, lẹ́ẹ̀kan sí 08069146194 tàbí 08032806916 982, lẹ́ẹ̀kan sí 08032806982. Èyí tẹ́ bá pè ọ̀dọ̀ wa náà lọ́jà sí ká tó máa kí àwọn afáwà Sheikh Dr. Abdulrasheed Abdulbasir Salman Buwai kú ohun látàárọ̀ kọ́lọ̀ máa ń tẹ́lẹ̀ sùn lórí. Ẹ àyà ibi tẹ́ ẹ parí ẹ̀ sí ẹ fẹ́ kẹ́ ẹ tún máa tún.
Ọlọ́run lóhun Ọlọ́run yarzuqu man yasha'u.
والله يرزق من يشاء بغير حساب.
Ẹ jẹ́ ká wojú òpó, ẹ jẹ́ wojú òpó. Salamu alaikum. Naam, kí lorúkọ yín láti wẹ̀lẹ̀ tí ń pè wá? Masud Ọdẹ láti ìlú Tẹlẹmù. Tọ́, kí ni ìbéèrè yín fáwọn dókítà wa? Naam. Naam. Allahu Akbar.
Bí wọ́n ṣe wí náà ni wọ́n ṣe máa ń sọ fún wa tí wọ́n bá wà ní orí múbà ilé ìlú Tẹ̀lé.
Allahu Akbar.
Ọlọ́run ní jẹ́ kó jọba láéláé.
Àmín, àmín.
Ọlọ́run ní jẹ́ kó wọ mi.
Àmín Allah.
Ó ti dáa tó àwọn ọmọ ayé wọ́n tún dáa jù lọ.
Àmín.
Àmín Allah.
Insha Allah, bá a fẹ́ kórí fún yóò rí bẹ́ẹ̀ dáadáa.
Ọlọ́run ó san yín lẹ́san lóore o. Naam, inshallah.
Jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Wallahu yarzuqu man yasha'u.
والله يرزق من يشاء بغير حساب.
Nínú àdísì tí Makal ọmọ Yasaru gbà wá kọ́lọ̀mbá ni yọ́nú sí.
Àmín.
آمين.
Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ọlọ́lọ́run gan sọ̀rọ̀ ọba wa.
Sallallahu alaihi
Ó ní yabna Adam, ẹ̀yin ọmọ ànábì Adam, tafarrag li ibadati. Má jẹ́ nǹkan kan ó dí ọlọ́ fún ìjọsìn mi Ọlọ́run.
Allahu Akbar.
Má jẹ́ nǹkan kan ó dí ọlọ́ fún ìjọsìn mi. Àmúlá òkọ̀lẹ̀ àbí àmúlá àkọlẹ̀ bákà rìnà. Tọ́ ọ bá ti jẹ́ nǹkan kan máa dí ọlọ́ fẹ́sìn mi, ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ mi tí ń fi kún ẹ̀mí rẹ tí ń sì fún ọ.
Ń yọ̀ǹda ẹ̀ fún ọ. Allahu Akbar.
Wà ámúlà yàdáyíkà rizqan.
الله أكبر.
Èmi Ọlọ́run ọjà sì kí mi ó kún ọwọ́ ẹ kẹ́kẹ́.
Tó ti
Tọ́ ọ bá ti lè yọ̀ǹda ẹ̀mí ẹ fẹ́mi Ọlọ́run.
Fẹ́mi Ọlọ́run. Mẹ́gbàgbà tí.
Yabna Adam, Ọlọ́run nílé ọmọ ànábì Adam, látàtàbá àdìmínì. Má máa jìnnà sí mi.
Wọ́n lè rẹ̀ jìnnà.
Ìjìnà sọlọ́run òun ni kọjá pé àtàrà nìkan la sá dojúkọ.
Allah.
Àfàsìkò kankan lẹ̀ fún tọlọ́run. Ọlọ́run ní gbogbo ògbọ́ ọba ti jìnnà sí mi fa amúláwù kọ̀lì bá kàfàkàrà.
Allahu Akbar.
Òsì lókù bóun ní iṣẹ́ tí òní náà lọ́ọ́ máa ṣe.
Allahu Akbar.
Òsì lókù tí ń fi kún ọkẹ́ wà amúláwù yàdé kàṣùgùlàn.
Iṣẹ́ gan ni wà dẹ́sí ọ tí ó pọ̀ lọ́wọ́ ẹ̀ ó dùn ṣẹ́.
Ọwọ́
Ọlọ́run mọ́sálá ìsánú wa.
Àmì àwọn èèyàn ń dago 10 sọ́ọ̀bù síbẹ̀síbẹ̀ náà gan.
Iṣẹ́ òun gan á wà dẹ́sí ọ tó wà á máa rí ṣe tààrà. Ọlọ́run kó ṣàánú wa. Akímùlọ́gbàdì fìyẹn wa á dùn bẹ́ẹ̀, á tún tẹ̀síwájú lórí àwọn irinṣẹ́ mi tí a fi máa sílẹ̀kùn ọ̀rọ̀. Ọlọ́run mọ́sálá ìrọ̀ wá lọ́rọ̀. Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín Allah. So adúgbò ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àríkíọ́lá láti bí ìṣẹ́jú díẹ̀ ó dín lọ́gbọ̀n tí a ti ń bá ètò yìí bọ̀. Àwọn dókítà wa Dr. Abdulrasheed Abduljabar Salman Web ni wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ látara ọ̀kọ́lọ́mbánisán lẹ́sàn-án olóore. Pẹ̀lú ògo Ọlọ́run lọ́jọ́ 8 á tún láǹfààní àti ìpàdé padà lórí ètò yìí. Ájúwa Mustapha òun náà ń bẹ nílé agbára pẹ̀lú wa, ọ̀nà jẹ́ ajánásùn àfa ọ̀kọ́lọ́mbánisán wọn ní ẹ̀sán lóore. Mikael Abdulgani Adigun ọmọ ọmọdé náà lórúkọ tèmi. Tó bá di aago 6:30 lọ́jọ́ 8 nídìí àtàlátà bàbá àlàrúbá, ẹ tó pàdé wa lórí ètò ìbákan náà táwọn olóyìnbó ń pè ní Tuesday, kọ́lọ̀ nǹkan sọ àjùbà náà lọ títí ọjọ́ 8 náà. Ayọ̀ àtàláfíà òun láti pàdé. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Wa alaikum salam.